Ìbà wọn fò ní Júdà sọ fún dé eléegun àpẹkẹ́ òpèrè mi lọ́la ọmọọba tí fẹnu kọrin. Àpẹkẹ́ ògbódì ọmọọba lùràwọ̀ ọlọ́jọ́ òní bá a ṣe ń wòran ní rẹ kúkú wo ni. Ìbà lára mo dé, ìbà jẹ́rò mo dé ẹjọ́ yẹmi o. Ìbà ọ̀rọ̀ fún àgà àpẹkẹ́ ẹjọ́ yẹmi torí ṣókó tó mọ bá rè ní òrò mẹ́ni ọlọ́wọ́ o. Kàǹfàrà mọ bá rè ní òrò mẹ́ni ọlọ́wọ́ o. Àpẹkẹ́ ògbó mo rí bàbá mi àfírẹ́. Ojú ẹja èrí mi lókun àfírẹ́. Àpẹkẹ́ ògbó mi tó máa ń lérè mi lọ. Ìbá gbogbo àgbààgbàgbà tí bẹ́lẹ̀ yìí mo forí balẹ̀ lọ́dọ̀ ẹ̀yìn ajúnilọ. Àpẹ̀kẹ́ ògbó èmi ṣe ìbà. Àpẹ̀kẹ́ mo rí bá ọkùnrin tó máa lọ. Àpẹ̀kẹ́ mo rí bá obìnrin tó máa lọ. Ìpẹ́ ìyá mi ò kòkè àbọ̀ jájá ń gbàrà. Àpẹ̀kẹ́ ògbó mo fo orí balẹ̀ lọ́dọ̀ ajúnilọ. Àfírẹ́. Ojú ẹja èrí mi lókun àfírẹ́. Ìfẹ́ ìyá mi ọlọ́tàkà ọlọ́rà àga tó máa ṣeré. Ọlá ti karapata kánú oko. Ìdáǹdágìrì ti táwọn lẹ́kùn à ń ṣe kọ́ńdúkọ́ńdú. Ẹ wá bá mi ṣé mo lè ṣàṣe. Èèyàn àpò ajá abojú méjì. Àpò ajá abojú méjì. Àpò ajá abojú mẹ́rin. Àpò ajá abojú mẹ́rin. Àpò ajá abojú 16. Àpò ajá abojú 16. Ẹ wá bá mi ṣé mo lè dàṣe ní àgbẹ̀gẹ́ ògòdè ọmọ bàálù ràbọ̀. Ọjọ́ ẹja èrí mi lókun àbírẹ́. Àgbẹ̀dọ̀ ògbó wọn wà lóde orin. Ìlú ọ̀la làwà yóò máa jẹ́ ọ̀la o. Àgbẹ̀dọ̀ ògbó ń lè ọdún bàbá mi. Bàbá mi ọ̀jẹ́ ní Akíntúndé. Àpèsè ọ̀la. Àgbọ̀ngàn àwọn olú ọ̀la ní sọdún lónìí. Àpèkẹ́ ògbó mo forí balẹ̀ lọ́dọ̀ ọba ọdọọdún láàbí ológbó bàbá ọlọ́dún. Ọdọọdún làárọ̀ wùsà. Àpèkẹ́ ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ. Bàbá mi ẹ ti sọ pé eléyìí yín lé. Aṣọ péjú tẹ̀tẹ̀ ní ìyá yóò ní ní ìyí fọ́pọ̀ ẹ̀ ní rógún ẹkún. Àbílẹ̀. Ojú ẹja èrí mi ló mọ àbílẹ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà tí bẹ́lẹ̀ yìí mo kí. Ìbàdàn olùkọ́sà yẹra ní arábá ń jẹ́ àríkọ́ dákẹ́nu. Iná lójú lẹ́lẹ́nu àgàdà yẹ́rìyẹ́rì. Èmi nílẹ̀ ìgbà lọ́jẹ́. Arábá ń bí bẹ́ lóde ọ̀rọ̀ adálápàṣẹ èkúrọ̀ rí ọmọ Yemọja. Oníbàtà túláàsì ló bá kó ṣe.